Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ má gbàgbé pé playlist Yorùbá Man Code. So kẹ́ má lọ máa wo fídíò, kẹ́ má lọ wo part 17, kẹ́ má lọ bẹ̀rẹ̀ láti part 17, kẹ́ má padà sí part 5, kẹ́ má lọ sí part 6, kẹ́ má padà lọ sí orí part 13. So orí playlist ló wà. So tẹ́ bá wá sí orí channel wa Yorùbá Man Code, then kẹ́ lọ sí playlist section, ẹ rí playlist Yorùbá Man Code. So kẹ́ wá mú la. So ẹ lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ kí lórúkọ ẹ lè lọ sí ibi tẹ́ bá wò dé, kẹ́ tẹ̀síwájú láti bẹ̀.
Fẹ́yìn tẹ́ bá wò wá láti ilé, so ẹ máa débẹ̀, ẹ máa rí playlist mẹ́ta, ẹ máa sọ pé, "Ah, èwo ni kí n kọ́kọ́ wò ń gbogbo ilé wọn?" Ẹ má bẹ̀rẹ̀ láti bí o, rárá o. So playlist wa àkọ́kọ́ òun lélẹ́yìí ní Yorùbá Man Code. Ẹ bẹ̀rẹ̀ láti 1, tẹ́ bá ti wò dé 31 láti Yorùbá Man Code, ẹ wá bọ́ sí orí playlist tó kàn lélẹ́yìí, Yorùbá Man Code Git. So ẹ wò láti 1, 2, 3, mẹ́ta ló wà ńbẹ̀ yẹn. Tẹ́ bá ti wo playlist yẹn tán, ẹ tún wá bọ́ sí orí Yorùbá Man Code with GitHub. So playlist mìíràn lélẹ́yìí. So playlist wa tó gbẹ̀yìn lélẹ́yìí, ṣùgbọ́n ibi tó ti bẹ̀rẹ̀ lélẹ́yìí, Yorùbá Man Code ní playlist àkọ́kọ́, Yorùbá Man Code Git ní playlist ẹ̀kejì, so Yorùbá Man Code with GitHub ní playlist ẹ̀kẹta. So kẹ́ lè wò ó bó ṣe tẹ̀léra wọn. Tẹ́ bá bẹ̀rẹ̀ láti bí afẹ́ gbogbo afẹ́ dàrẹ́ gbó le, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá yẹn ń sọ, mo kàn fẹ́ kẹ́yìn tẹ́ wà lé kẹ́ níyẹn sí ọkàn. Ẹ ṣé. Ní orí program wa tèní, a máa tẹ̀síwájú láti fi nǹkan tá à ń pè ní fídíò sí orí website Bísọ́lá Aláṣọ wa. Ẹ mọ̀, táwọn yẹn bá wá sí website, wọ́n lè click fídíò ìnà kan tiẹ̀ rí Bísọ́lá, kan rí ibi tó ti ń taṣọ, kan rí ibi tí ṣọ́ọ̀bù ẹ̀ wà. Tí a fẹ́ fi fídíò sí orí website Bísọ́lá Aláṣọ wa. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́kọ́ fi ti Olúwa ṣáájú. Wọ́n ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. So gbogbo ohun tó wà nínú ayé, tó wà nílé ayé, Jésù ló ní gbogbo ẹ̀. Ẹ wá sọ pé, "Àṣìbó Olúwa lẹ sọ, èwo ni ti Jésù?" Torí pé Jésù ní Olúwa. So Jésù ló ní gbogbo ẹ̀, àti àwọn èèyàn tó ń rìn inú ayé o, àtayé fúnra ẹ̀ o, Jésù ló ní wọ́n, nítorí a ti fi wọ́n sí ìkáwọ́ rẹ̀. Ká tẹ̀síwájú. So a wá sí orí Google Chrome níbí, a wá sí orí W School tá a máa ń sábà lò. Èyí tẹ́ bá ti ń bètò wà bọ̀ tipẹ́, ẹ ti mọ ọgbọ́n tẹ́ máa fi débí. So mi ì fẹ́ máa ṣàlàyé ọgbọ́n yẹn nínú gbogbo fídíò. So ẹ click lórí HTML, ẹ bá ti scroll sísàlẹ̀, mo ti ṣí méjì báyìí, kì í ṣe ọ̀kan ni mo ṣí mọ́. Ẹ ní pé Git là ń lò lọ tẹ́lẹ̀, ẹ ń wà níbí. Mo ti tún ṣí tab mi. Ẹni pé báwo la ṣe ń ṣí tab? Ẹ tẹ plus. So eléyìí tó bá ti gbé wálẹ̀, ẹ tún máa tún ṣe nǹkan nínú ẹ̀. So àti dé W3 School níbí, mo scroll sísàlẹ̀, mo wá click lórí HTML video. So ìyẹn la fẹ́ ṣe lénìí. So code tá a máa fi gbé fídíò wọlé sórí website wa òun là ń wò nínú bí. So a copy ẹ̀, kò ní ìdí kẹ́ hang kan sórí, ayé ò lè tó yẹn. Ẹ kàn gbé ní kẹ́dẹ̀ lò. Ṣùgbọ́n tó ṣe, ó ṣe pàtàkì kéèyàn mọ ibi tí ó ti gbé fídíò. So bẹ́ẹ̀ náà mo dẹ̀ ti fi hàn yín yẹn. Ṣùgbọ́n tó bá tún gbé tó dẹ̀ lò, ó tún gbọ́dọ̀ mọ̀ ọ́n lò. So ìyẹn náà, ìyẹn ṣe pàtàkì. So mo gbé síbẹ̀ yẹn. So mo copy ẹ̀, mo paste ẹ̀, mo dẹ̀ gbé síbí fídíò. Ó ní width, báwo ni fídíò yẹn ṣe máa tóbi tó? Mo wà nínú ibẹ̀ yẹn, width equals to. So bó ṣe máa tóbi tó, height ẹ̀ bó ṣe máa tóbi tó. So ibo ni fídíò yẹn, kí ló fídíò wo la fẹ́ gbé sí? Ó ń béèrè orúkọ fídíò nínú nǹkan tó wà nínú quote ní orúkọ fídíò. Ẹ wá ní kí ni ìtumọ̀ MP4, kí ni ìtumọ̀ OGG? So MP4 ní tó oríṣiríṣi ọ̀nà ní kọ̀ǹpútà fi ń tọ́jú fídíò pamọ́, oríṣiríṣi ọ̀nà ló fi ń tọ́jú ẹ̀. So báwo mo ṣe fẹ́ ṣàlàyé, èèyàn lè ká aṣọ kó ka sínú àpótí, ìyẹn briefcase tí ọkùnrin gbé lọ ọ́fíìsì, kó ká aṣọ sínú ẹ̀. Ẹ dẹ̀ lè kó aṣọ yín, ẹ lè kó sínú, èèyàn lè ká aṣọ ẹ̀ náà sínú apẹ̀rẹ̀.
Ìyẹn náà lè ka aṣọ kó sínú nylon bag. So n tó wà níbẹ̀ ni wípé kò síbi tí a bá ká aṣọ wa sí, aṣọ kan náà ló wà níbẹ̀. Ibi tá a kà ká sí, tá a kó aṣọ pamọ́ sí ló yàtọ̀, inú àpótí tá a kó sí ló yàtọ̀. So bí ọ̀rọ̀ MP4 àti OGG ṣe rí nìyẹn. Àwọn àpótí kan wà tó wípé tá a bá kaṣọ sí, á fún gbogbo aṣọ yẹn papọ̀. Á dàbí ẹni wípé aṣọ yẹn kéré. Bẹ́ẹ̀ ni tá a bá sì kó àwọn aṣọ yẹn sí ibòmíì, aṣọ yẹn á dàbí ẹni pé aṣọ tó pọ̀ ni. So àwọn tó téèyàn bá record fídíò tó bá ọ̀nà tó bá gbà save ẹ̀ bí MP4 àbí OGG, ó lẹ́nu nínú bí fídíò yẹn ṣe máa dàbí ẹni wípé ó tóbi tó lórí kọ̀ǹpútà, torí nǹkan máa ń tóbi ní orí kọ̀ǹpútà. So nǹkan máa ń wúwo. Ẹ wá sọ pé báwo ló ṣe ń wúwo, ìyẹn náà pè ní megabyte, gigabyte. So ẹ wá sọ pé ah, bẹ́ẹ̀ ni mi ò dẹ̀ ṣàlàyé yẹn fún yín o. Ẹ jẹ́ kí n tiẹ̀ wò pé mo lè bá yín rí, kí n tiẹ̀ lè ṣàlàyé ẹ̀ fẹ́yìn tẹ́ wà lé. So tẹ́ bá ń wonder, mo onímọ̀ àwa òun náà lélẹ̀ ṣeré en.wikipedia.org, wọ́n ní orders of magnitude. So the term bí ọ̀rọ̀ byte ní ọ̀rọ̀ tí wọ́n fi ń store, tí wọ́n fi ń mú information pamọ́ sí orí kọ̀ǹpútà. So byte ó jẹ́ ọ̀rọ̀ mẹ́jọ. So tí kọ̀ǹpútà bá fẹ́ store ọ̀rọ̀, bí wọ́n ṣe máa ń store ẹ̀ lélẹ́yìí, bí a kì í kọ́lẹ̀. So eléyìí báyìí tí máa kọ one báyìí, yẹn jẹ́ one bit. This is yẹn jẹ́ one bit, one bit nìyẹn. Ṣùgbọ́n tí máa kọ one méjì, ìyẹn dá jẹ́ two bit. So tí máa kọ 100001, so I count here. So 1, 2, 3, 4, 5, 6, 7, 8. So tó ti gùn tẹ́lẹ̀ báyìí, tí máa fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀ pamọ́ sí orí kọ̀ǹpútà, ó máa take àpótí, a máa need àpótí tó lè gba 8 bit, tó jẹ́ pé a lè fi nǹkan mẹ́jọ pamọ́ sí, kó má dẹ̀ sọnù. Ẹ̀sọ́ wa sọ pé ṣé mo ṣe ń fi pamọ́ lélẹ̀? Bẹ́ẹ̀ ni o, mo ṣe ń fi pamọ́ sórí kọ̀ǹpútà nìyẹn. Tẹ́ bá tẹ save lórí kọ̀ǹpútà yín, tó sọ pé òun ti save ẹ̀, bó ṣe save ẹ̀ lélẹ̀. So àwa wá sí o 8 bit yẹn, ìyẹn náà ń pè ní 1 byte, torí wọn kì í pè ní 8 bit, wọ́n pè ní 1 byte. 1 byte. So wọ́n yìí wọ́n ní 1 byte yẹn, tá a bá ń wo orí list níbí ń bọ̀, mi ò ṣàlàyé àwọn hectobit wọ̀nyí. Ń bọ̀, 1 byte, 7 byte, 4 byte. Ẹ wá sọ pé kí ló ti mú ìṣàlàyé àwọn decabit wọ̀nyí, kí ẹ tí níbi tẹ́ ẹ bá ìmọ̀ kọ̀ǹpútà dé, ẹ tí nílò láti mọ̀ wọ́n yẹn. Ó yẹ kó mention níbí. Òun lélẹ̀ ṣe ti rí 2 raised to power 3, which ìyẹn jẹ́ 2 times 2 times 2, torí two lẹ́ẹ̀mẹ́ta ká multiply wọn papọ̀, ó jẹ́ eight. Ìyẹn náà ń pè ní byte. So tẹ́ bá àpótí lórí kọ̀ǹpútà tẹ́ lè kó nǹkan ọ̀rọ̀ mẹ́jọ sí, irú ọ̀rọ̀ wo? Ọ̀kan àti òdo. So ọ̀rọ̀ yẹn lè jẹ́ ọ̀kan, ó dẹ̀ lè jẹ́ òdo. Tẹ́ bá ti lè, ibi tẹ́ bá lè kó irú ẹ̀ mẹ́jọ sí, ibẹ̀ náà ń pè ní ibẹ̀ yẹn ní ó ní àpótí tó lè gba nǹkan tá à ń pè ní 1 byte. So ẹ wá sọ pé 1 byte yẹn ṣó tóbi ni? Rárá o, ó kéré gidi gan, torí nǹkan ti dá sí mọ́ gidi gan. So ó kéré, 1 byte kéré gan. So 1 byte nìyẹn. So àwọn memory card tẹ́ máa ń rà ní shop, tẹ́ máa ń fi sí fóònù yín, ìyẹn máa ní bí ẹ lè rà, ẹlòmíì lè ra memory card kó ra 32 gig. So 32 gig bẹ́yẹn, 32 gig pọ̀. So fún cell phone, fún ẹ̀rọ àgbélọ́wọ́, 32 gig pọ̀, ó ju 1 byte lọ gidi gan ni. So 1 byte lélẹ̀, but 1 byte náà ṣe pàtàkì. So 1 byte nìyẹn, ìyẹn náà ń pè ní 8 bit. Iye bit, iye ọ̀kan àti òdo tó wà nínú 1 byte mẹ́jọ. So a tún máa tẹ̀síwájú, ẹ máa rí kilobyte ló kàn. So 1 KB, So ìyẹn náà pè ní 1 KB. 1 KB kẹ̀ ní 1,000 byte, 1,000 byte. Ẹ wá sọ pé, so tẹ́ bá fẹ́ mọ iye tó jẹ́ in bit báyìí yẹn, ẹ wá jẹ́ 1,000 times ìyẹn eight, ìyẹn á jẹ́ 8,000 bits ní 1 byte. So irú eléyìí, 8,000 lẹ lè kọ sílẹ̀ tó máa wà nínú 1 kilobyte. So tẹ ọ̀rọ̀ tẹ́lẹ̀ nìkan mú pamọ́ síbẹ̀ torí kọ̀ǹpútà bó ṣe tó. Ẹ wá sọ pé ẹ kí ni ìtumọ̀ 1001 tó wá ń kọ́ wá ń dà wá lójú rú ilé? So ní orí kọ̀ǹpútà, lẹ́tà A, kọ̀ǹpútà ò rí A, kọ̀ǹpútà ò dá A mọ̀, kò gbọ́n tó tó yẹn ń bo ó ti gbọ́n tó tó yẹn ń sìn o, ṣùgbọ́n fún ọ̀rọ̀ tá à ń sọ yìí, kò gbọ́n tó tó yẹn. So lẹ́tà A lórí kọ̀ǹpútà, bó ṣe máa ń mú pamọ́ rèé. Ó lè wọ́n àwọn ìgbìmọ̀ panu pọ̀ pé lẹ́tà A, wọ́n máa fi 1001 kọ́. Then àwa níta àwọn ìgbìmọ̀ yẹn, àwọn ọ̀jọ̀gbọ́n náà ní lẹ́tà B pé wọ́n máa fi 0011 kọ́, pé lẹ́tà C. So wọ́n àwọn èèyàn panu pọ̀ tán sọ pé báyìí báyìí náà fẹ́ máa fi kọ́ ni. So kò lè jẹ́ nǹkan kan náà náà fi kọ́ nǹkan méjì. So wọ́n ṣe láti lẹ́tà A títí dé lẹ́tà Z. Wọ́n decide owó kan, òdo, òdo, owó kan tán máa fi kọ gbogbo ẹ̀ pátápátá. So tí máa lọ tẹ "Mosúnmọ́lá is a fine man", mo kàn fi ṣàpàwé ọ̀wọ̀ ọ̀rọ̀ ni o. "Mosúnmọ́lá is fine man, is fine man" tí mo kọ́ lẹ̀ báyìí, kì í ṣe nǹkan tí kọ̀ǹpútà, kì í ṣe nǹkan tí ẹ rí ní kọ̀ǹpútà ń rò nínú ọkàn tiẹ̀. Nínú ọkàn tí kọ̀ǹpútà tó wà níbẹ̀ is bí i 00111010. Mo kàn fi yẹn ṣàkàwé ọ̀rọ̀ ni o, kì í ṣe yẹn ó lè má jẹ́ nǹkan tá fi túmọ̀ ẹ mú gangan nìyẹn. Mo kàn kọ eléyìí sílẹ̀ ní kí n fi ṣàlàyé fáwọn táwa nílé. 1001 00111, nǹkan tó wà nínú kọ̀ǹpútà nìyẹn. Ẹ wá sọ pé báwo ni kíní ṣe ń dúró sínú kọ̀ǹpútà mi náà ṣe lọ tún lọ kọ́ sí mọ́ ni. So ni pé so wọ́n gbé kinní kan sínú kọ̀ǹpútà tó jẹ́ wípé bí àwọn bí kinní tá bá taná lára ògiri tá a tàn, ìyẹn ni one, tá bá pa, ìyẹn ni òdo. So tí bá ti tẹ̀ bí mo ṣe tẹ̀ yìí, so ibi tó bá jẹ́ zero, kọ̀ǹpútà á paná kinní yẹn. Tó bá ti jẹ́ zero, kọ̀ǹpútà á paná kinní yẹn. Tó bá tún jẹ́ zero, kọ̀ǹpútà á paná kinní yẹn. Ibi tó bá ti jẹ́ one, á tàn. So tí kọ̀ǹpútà bá ti rí 0001 gbélé eléyìí tó máa fi gbé eléyìí jáde fún wa, á kàn gbé lẹ́tà tó bá wà ńbẹ̀, á kàn gbé yẹn jáde ni. So bí ó ṣe di wípé Mosúnmọ́lá is a fine man lè yọ ní ojú tẹ monitor náà nìyẹn. So nígbà tẹ́ ti wá rí 8 bit, tẹ́lẹ̀ ti mọ̀ wípé ṣe mo ti sọ lẹ́ẹ̀kan pé 1,000 bytes ìyẹn, irú eléyìí 1,000 bytes is 1 kilobyte. Mo sọ lẹ́ẹ̀kan bọ́ mo sọ sí ọwọ́ àbí kan òun lélẹ̀, òun lè jẹ́ kí n wò bá mo lè fẹ́ ara lé. So 1,000 bytes is 1 kilobyte. So but nínú byte there is 8 bits, so 8,000 bits is 1 kilobyte. So 1 0 1 0, 8,000 irú ẹ̀ yẹn ló wà nínú 1 kilobyte. Bí iye nǹkan tí kọ̀ǹpútà yẹn lè gbà nìyẹn. So tẹ́ bá fẹ́ imagine ẹ̀ lójú ayé, kẹ́ imagine pé nìkan ṣe iná ká máa taná ká máa paná, kó ṣe switch tá a fi ń taná tá a fi ń paná, ó ṣe irú ẹ̀ 8,000. So ọ̀rọ̀ tá a wá kọ sílẹ̀ yìí, ó wá ṣe. So tó wáyé pé switch àkọ́kọ́ fi ìyẹn ṣe òdo, switch kejì ó fi ṣe òdo, switch kẹta ó fi ṣe òdo, switch kẹrin ó tàn, ó wá ṣe títí lọ ọ̀nà 8,000. So bó ṣe ṣe síbẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹnikẹ́ni tó bá wá síbẹ̀ tó bá mọ̀ túmọ̀ pé 001 pé lẹ́tà C ni, ó lè túmọ̀ ẹ̀ sí Mosúnmọ́lá is a fine man. Ṣóyé yín? So bí kọ̀ǹpútà ṣe máa ń tọ́jú ọ̀rọ̀ pamọ́ nìyẹn. Ẹ wàá mọ owó tó máa nìkan gbà kéèyàn tó lè ṣe switch 8,000. So reason tó máa ń jẹ́ kí àwọn memory card wọ̀nyẹn tó máa ń jẹ́ ká wọ́n náà nìyẹn. So torí nǹkan tó bá kó sínú ẹ̀, bó bá ṣe lè gba nǹkan tó pọ̀ sí náà lówó àṣẹ lọ òkè sí. Àdẹ́ náà ó tún ní pé bó bá ṣe yá sí, ṣùgbọ́n ìyẹn a tún máa ṣàlàyé lọ́jọ́ míì. So ẹ ti rí 8,000 bit. So megabyte ló kàn lẹ́yìn kilobyte, ó kàn megabyte. So lẹ́yìn megabyte, so 1,000 kilobyte ìyẹn ló jẹ́ 1 megabyte. Then well, megabyte lè 1,000 kilobyte ìyẹn ló jẹ́, kì í ṣe megabit o, megabyte Í ṣe bit, byte. So 1,000 kilobyte ìyẹn ní 1 megabyte. Then 1,000 megabyte ìyẹn ní 1 gigabyte. Kẹ́ bá lè mọ̀ bí gigabyte ṣe pọ̀ tó. So 1,000, bọ̀, mo ní 1,000 megabytes ìyẹn ní 1 gigabyte. So 1 gigabyte nìyẹn. So ẹ̀ ń tẹ́ ẹ wá ní 32 gigabyte. So ẹ really ní space tó pọ̀ gidi gan ni. So bí ó tiẹ̀ ti ju gigabyte lọ, àtúrí terabyte 1,000, bí 1,000 náà ló fẹ́ kú sí náà, mò ń bọ̀. 1,000 gigabyte, tẹ́ bá nírú eléyìí, 1,000 gigabyte rẹ̀ ti ní terabyte nìyẹn. Tẹ́ bá ní 1,000, mò ń bọ̀, tẹ́ bá ní 1,000 terabyte, ẹ ti ní 1 petabyte. So ó lọ sí exabyte, exabyte. So 1,000 petabyte, one exabyte and zettabyte, yottabyte. So bí ó bá ṣe ń pọ̀ sí máa ní ó ṣe máa ní oríṣi orúkọ mìíràn, bí tìyẹn ti jẹ́ nu.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code and ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Láti inú ìwé Jòhánù orí 3, ẹsẹ̀ 29 to 30, torí ibi tí mo gbọ́ Yorùbá wọn nìyẹn. Wọ́n ní ọkọ ìyàwó ló máa ń fẹ́ ìyàwó ẹ̀. So ẹ̀yin tó bá jẹ́ best man, tó jẹ́ ọ̀rẹ́ ọkọ ìyàwó, inú ẹ̀ kàn dùn ni pé kó ń dúró tì í ni, kó dúró tì í, kó dúró pẹ̀lú ọkọ ìyàwó. Inú best man máa ń dùn pé kó dúró pẹ̀lú ọkọ ìyàwó ni, kó dẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ ìlérí tó fẹ́ sọ, ìyẹn vows. So ẹni yẹn sọ wípé inú dùn fún inú kún fún ayọ̀ torí ti oríire tí ọkọ ìyàwó tó ń ṣe. Ìyẹn ni best man. So ó ní Jésù, èmi ń túmọ̀ ọ̀rọ̀ Bíbélì tí mò ń kà ní o fẹ̀yìn aráalé. Ní Jésù ní láti máa tóbi sí, kó máa pọ̀ sí, kó máa pọ̀ sí. Ẹ̀n ó ní láti máa dínkù, kó máa dínkù. Ẹ wá sọ pé kí wá ní ìtumọ̀ yẹn? Ìtumọ̀ ẹ̀ ni wípé bá a bá ṣe wà, so àwọn ohun tá a wá rí Jésù tí Jésù tó ṣàánú fún yàn, báyìí pé àwa gẹ́gẹ́ bá a ṣe wà, àwa àìlójú àánú tiwa, a máa jẹ́ kí ìwà kí èèyàn máa lójú àánú yẹn, a máa try àti mú kúrò nínú ọkàn wa. A wá gbé ìwà ti Jésù yẹn, a gbé wọ̀. So torí pé a mú ìwà kan tí ó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, a mú kúrò nínú bá a ṣe wà, a mú kúrò níbẹ̀. Torí pé a múrú ìwà tí a fi pé kò bójúmọ́ yẹn, a mú kúrò nínú ìwà wa, àwa tí ń dínkù nìyẹn. Torí pé a wá gbé ìwà Kristi tá a gbé wọ̀, ìyẹn mi ó túmọ̀ sí pé Jésù pọ̀ sí mọ́ nínú ayé wa. Bá dẹ̀ jẹ́ pé a lè dáríjì níní, tó jẹ́ pé èèyàn ṣẹ̀ ò lè dáríjì, tí ìwà yìí dẹ̀ ṣe ìwà ti Kristi. So bá bá ṣe mú ìwà tí ò dáa yẹn tá a mú kúrò nínú ayé wa, tá a sì ń gbé ìwà ti Kristi wọ̀, so àwa ń dínkù nìyẹn, Jésù kẹ̀ ń pọ̀ sí. Torí wípé tí gbogbo ènìyàn bá ń ṣe eléyìí, Jésù ò ṣáà ní bára ẹ̀ jà. Nígbà tí gbogbo èèyàn bá ti mú wá Jésù, Jésù ò lè máa bára ẹ̀ jà. So á jẹ́ kí ìrẹ́pọ̀ wà ní àárín ìlú. And gbogbo ìwà tí Kristi sì ní, ìwà tó jẹ́ wípé Ó dára lọ́pọ̀lọpọ̀ ní ìwà tó yẹ kí gbogbo wa ní, ìwà tọ́lọ́run fẹ́ ká ní. So ìtumọ̀ ọ̀rọ̀ Bíbélì yẹn ni. So ẹni tó bá ṣẹ̀ di àtúnbí, tó ṣẹ̀ gba Kristi, tó ti pinnu pé òun ò tún fẹ́ máa ṣèkà mọ́, ẹ̀hẹ́n. So tó wá ń wò pé báwo ni kò ń ṣe ṣe, díẹ̀díẹ̀ náà ni, díẹ̀díẹ̀ náà ni. Wọ́n ti máa ń sọ pé a lè fi ọjọ́ kan bọ́ ọmọ tó rù yó. So àwọn ìwà tí èèyàn bá rí tó rí pé nínú ìwà ń pa, ìgbà tí mo dẹ̀ ń wú yóò dẹ̀ dá o. A rọra bọ́ ìwà yẹn sílẹ̀. A mú ìwà Kristi mi, a fi dípò ẹ̀. So a máa yọ wọ́n lẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, lẹ́yọ̀ kọ̀ọ̀kan títí tó jẹ́ wípé tá bá wo òun, tá bá wo Kristi, kò yẹ ká máa rí yàtọ̀ láàárín àwọn méjèèjì. Bákan náà náà ṣe wà. Bó ṣe ṣe yẹ kó rí náà nìyẹn. So oríṣiríṣi àwọn fáìlì lè wọ̀n, bí irú fáìlì báyìí, fídíò lélẹ̀ tó bá sọ pé .mp4 báyìí, fídíò ló wà nínú ẹ̀. Tẹ́ bá gbọ́ sí lórí náà, á sọ pé fídíò ni. Ṣé ẹ rí pé ó sọ pé size, ẹ rí pé size jáde, ó ní 1.14 gigabyte. Ṣùgbọ́n ó gbé 1.2 million kilobyte síta. So 1.2 million kilobyte náà là ń pè ní 1 gigabyte. Orúkọ náà ń pè lórúkọ oríṣiríṣi ni. Eléyìí fọ́, so eléyìí tí wọ́n ti máa sọ pé 1.2 million. So ẹnu tí ọ̀yẹ́ ti pè nọ́mbà tó pọ̀. So a kàn sọ pé 1.2, 1.14 gigabyte. So ní àwọn eléyìí wọ̀nyí báyìí, 407 kilobyte. Tẹ́ bá gbọ́wọ́ sí lórí, á pè ní orúkọ tó jẹ́ fún yín, ẹ̀rí size 397 megabyte. So megabyte, megabyte ló ṣì wà. Àwọn memory stick yìí wọ̀nyẹn. So irú fídíò yìí báyìí tán kọ 1 gigabyte sí, tẹ́ bá ní 32 gig memory stick, tẹ́ bá fi download fídíò yìí sílẹ̀ bíi 30, kò lè tó 30 gan, bí ẹ̀ 25. So tẹ́ bá máa gbé irú fídíò yìí, tẹ́ bá ní irú fídíò yìí 25 tẹ́ dà sínú ẹ̀, memory card 32 gig ti kún nìyẹn. So àwọn fáìlì wọ̀nyí báyìí, eléyìí 1 kilobyte wọ̀nyí, eléyìí tó jẹ́ 0 kilobyte, kò sí nǹkan tó wà nínú ẹ̀, kò sí, òfìfo ló wà nínú ẹ̀. So àwọn kilobyte wọ̀nyí, 1 kilobyte wọ̀nyí, kéékèèké kéékèèké tíntìntín ló wà nínú ẹ̀. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Eléyìí shortcut lásán lélẹ̀, shortcut nìyẹn. So fídíò wa tá a fẹ́ lò, fídíò tá a fẹ́ lò, òun là ń wò bí báyìí. So bí a kì í tiẹ̀ ṣe MP4, mo ti record ẹ̀ síbẹ̀. Lélẹ̀. Ọ̀rẹ́.
Ẹ káàbọ̀ sórí website tiwa, Bísọ́lá Aláṣọ. Bísọ́lá Aláṣọ ńlá ó ń ta oríṣiríṣi.
So fídíò náà lélẹ̀, alájọ wò papọ̀ yẹn. So màá rename, mo fẹ́ pa orúkọ, mo right click lórí ẹ̀. Mo fẹ́ porúkọ ẹ̀ dà sí Aláṣọ Ńlá, Aláṣọ Ńlá welcome. Ṣùgbọ́n tó bá yẹ pé lójú, capital letter mo máa fi gbogbo ẹ̀ kọ. Kí n pa caps lock. Aláṣọ Ńlá, aláṣọ, aláṣọ ńlá underscore welcome, welcome. So orí fídíò yìí báyìí á gbé, mo ti rename ẹ̀ tán, mo tẹ enter. So mo máa right click lórí ẹ̀, máa cut ẹ̀. Àwọn tá bá fẹ́ fi ṣe fídíò, a fẹ́ kí fídíò tá bá fi ń ṣe website kó máa tóbi, a fẹ́ ká máa rí kéékèèké. So ká wá sí níbi Bísọ́lá Aláṣọ Ńlá, ẹ wá sọ pé kí ló dé, kó lè tètè load ni. Ẹ wá sọ pé kà kí ni ìtumọ̀ kó lè tètè load? Tí ẹ máa wá sí website, tí website yẹn tó sì ń load, tó ń yí, tó ń yí, ẹ̀ ń tán kó sí lórí tí fẹ́ máa pọ̀ jù nìyẹn. Ló jẹ́ kó máa pẹ́ báwọn, àbí ẹni tó fi íńtánẹ́ẹ̀tì ẹ̀ wò, bí íńtánẹ́ẹ̀tì ẹ̀ slow. Ṣùgbọ́n tí n ta bá kó sórí website wọn bá pọ̀, á tètè load. Ẹ̀rí eléyìí báyìí ni ó ti ń wọ 53 megabyte. Kò tí ì burú jù náà. Kò burú jù. So a wá sí inú fídíò mi báyìí, máa right click lórí ẹ̀, máa rename. Mi ò rename o, a sọ pé à rename bí ti bó o, rárá o, mo fẹ́ fọgbọ́n copy orúkọ ẹ̀ jáde ni. Eléyìí tí mo ti máa fọwọ́ tẹ̀. Lórí kọ̀m̀pútà kì í ṣe pé ọ̀rọ̀ kọ̀m̀pútà ò gbà gidi báyìí. So ó ṣe ọ̀nà kan ò wọjà bó ti ṣe rí nu.
So a ti débí, a yí orúkọ wọ̀nyí tó kọ MP4, ibi tó kọ bí ìbàyí sí, máa highlight ẹ̀, máa paste eléyìí lé lórí. So aláṣọ ńlá. Ṣe rí pé ó ní video slash mp4? So nǹkan tó bá ti kọ sẹ́yìn bí báyìí náà lè máa kọ sẹ́yìn bí. Níṣẹ́ tó ṣe yé mi sí náà nìyẹn. Ṣùgbọ́n àwa ní pé kí ni ìtumọ̀ OGG ńgbà yẹn, pé ṣé èèyàn tó lè gbé fídíò míì kan náà sínú tag fídíò ẹyọ kan yìí ni? Nínú fídíò tag ẹyọ kan, fídíò kan lè lè gbé sí, ṣùgbọ́n ẹ lè gbé oríṣiríṣi oríṣiríṣi version fídíò yẹn. So tí máa convert aláṣọ ńlá yìí, kí n tiẹ̀ wò bí mo lè ṣe gan. Ká wò ó. Íńtánẹ́ẹ̀tì tí mò ń lò níbi tí ń ṣayára bí àṣà bẹ́yẹn. Ṣùgbọ́n ká ṣáà lọ bẹ̀, ká lọ wò. Ká wò báyìí, google.com convert. So a lọ Google MP4 to OGG. OGG, boom. So ó ní website kan wà tó lè ṣiṣẹ́ yẹn fún yín lọ́fẹ̀ẹ́, à ń kẹ́sì lórí lọ́bẹ̀. Àkọ́kọ́ upload fídíò yẹn náà, á dẹ̀ convert ẹ̀ fún wa. Tá bá ti convert ẹ̀ tán, á download ẹ̀. So a lè lò ó ní website wa. Ẹ wá ní pé ṣé mi ò ní ṣe yẹn ni? Rárá o. Ó ti máa jẹ́ kí YouTube video yẹn á jẹ́ kó máa gùn jù. So ṣùgbọ́n tó bá jẹ́ pé mo convert ẹ̀ ni, mo tún lè kọ aláṣọ ńlá dot ogg sí bí báyìí. So ó jọ pé tí ó bá try àti lọ load eléyìí tí ò bá bá ń bẹ̀, ó jọ pé á mú kejì. So but kò ní ìdí ká ṣe yẹn, màá yọ eléyìí báyìí, màá delete ẹ̀ kúrò, kò sí ní tàbí fi yẹn ṣe. Kí ló tún kù tí mo fẹ́ níbí báyìí? Ṣe rí i pé aláṣọ ńlá yìí, tí ẹ bá ti gbé aláṣọ ńlá sí bí báyìí, màá ṣàlàyé ìtumọ̀ ẹ̀ fún yín. Ó túmọ̀ sí wípé níbi tí index.html wa wà, tẹ́ bá rí, ṣe rí i pé inú index.html mo wà. Níbi tí index.html wà, tí n bá wo àpótí òun, ibẹ̀ ni aláṣọ ńlá fídíò wà. Ṣé ẹ rí aláṣọ ńlá mi báyìí? Kò sí ńbẹ̀ o. Inú fídíò la gbé aláṣọ ńlá sí. So a gbọ́dọ̀ wá sọ pé dot slash video, torí inú àpótí tá a gbé sí nìyẹn. Torí tá a bá ní pé ká fi ilẹ̀ bó ti ṣe wà, kò ní ṣiṣẹ́, torí pé kì í ṣe ibẹ̀ la gbé aláṣọ ńlá fídíò sí. So mo tẹ file, mo tẹ save, then a wá sí orí Bísọ́lá Aláṣọ ń bí, Bísọ́lá Aláṣọ ńlá, a refresh ẹ̀. Ẹ wo, ẹ rí pé fídíò ti jáde, ẹ rí pé fídíò ti jáde. A bá play ẹ̀ báyìí, orí website wa ni fídíò ti jáde yìí o.
Ẹ ǹlẹ́ lé o, ẹ káàbọ̀ sórí website tiwa, Bísọ́lá Aláṣọ. Níbí Bísọ́lá Aláṣọ ńlá ó ń ta oríṣiríṣi aṣọ ní Bísọ́lá ń tà. A dẹ̀ ní àwọn ẹ̀ka káàkiri káàkiri gbogbo.
Ẹ dẹ̀ lè mú, a lè fi ṣe ńlá.
Ẹ scroll down, ẹ bá scroll down lórí website wa, ẹ máa rí àwọn oríṣiríṣi nǹkan tá à ń tà.
Kékeré.
Ẹ ṣé tẹ̀lé wá bá wa.
Ẹ lè pause, ẹ lè play ẹ̀. So táwọn yẹn bá wá sí orí Bísọ́lá Aláṣọ website báyìí, fídíò ìlà kọ́kọ́ jáde tá a máa play fún wọn. So bí yẹn ti ṣe rí nìyẹn, àti gbé fídíò sí nìyẹn. So pẹ̀lú iṣẹ́ tá a ti ṣe báyìí, tá a ti ṣiṣẹ́ takuntakun, tá a ti gbé fídíò sí orí website, jẹ́ pé àwọn customer wa tán bá wá, wọ́n lè play ẹ̀ kan tí ẹ̀ gbọ́n pa Bísọ́lá Aláṣọ nǹkan kan. So a gbọ́dọ̀ a wà sí orí Git àti ṣiṣẹ́ nìyẹn. So ó lè jẹ́ pé ntọ́gà sọ fún wa nìyẹn pé táwọn yẹn bá ti dórí home page, a fẹ́ rí fídíò wa kó show. Ṣùgbọ́n náà láti ṣe àkọ́ code ẹ̀, code ẹ̀ là kọ́ bí a dẹ̀ save. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ n tó wà níbí báyìí? Ó ní "Your browser does not support the video tag." Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé tí a bá rẹ́ni tó bá ń lo kọ̀ǹpútà àtijọ́ kan, tí kọ̀ǹpútà ẹ̀ tó ti darúgbó, tó ti gbó lóẹ́túẹ́, tó bá try àti wá sí Bísọ́lá Aláṣọ website, bí èèyàn ṣe máa lọ sórí Facebook tó load Bísọ́lá Aláṣọ website ẹ̀, tó bá yẹ pé kọ̀ǹpútà ẹ̀ ti gbó, tó ti gbó túẹ́túẹ́, tó bá yẹ pé fídíò ò lè show lórí ẹ̀ níbi tí kọ̀ǹpútà yẹn ti darúgbó dé, tó bá sọ pé kí ni ìtumọ̀ pé kọ̀ǹpútà darúgbó, pé ṣópẹ́ tán ti rà á ni, ìyẹn náà pẹ̀lú. Ṣùgbọ́n àwọn kọ̀ǹpútà kan wà tán ti ṣe ní ayé ìjọ́un, láyé ìjọ́un lọ́hùn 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 lọ. Àwọn wọ̀nyẹn, tẹ́ bá try àti fi irú yẹn sí bí website Bísọ́lá Aláṣọ, ó lè má lè fídíò lè má show, torí pé nígbà tá ń ṣe kọ̀ǹpútà ńgbà yẹn, wọn ò tí ì gbọ́n tó mọ̀ ṣe gbọ́n tó báyìí. So ó lè jẹ́ so kọ̀ǹpútà yẹn lè máa fààyè gbà pé kí fídíò máa show lórí website, ṣùgbọ́n lórí àwọn kọ̀ǹpútà ìgbàlódé, gbogbo fídíò yìí á show.
So tá a wá lọ sí career page báyìí, rí pé fídíò yẹn á lọ kúrò lójú screen torí pé kò sí lórí career page wa. Tẹ́ bá notice pé orí index page wa ni a gbé fídíò sí, ibẹ̀ la gbé fídíò sí. Tẹ́ bá lọ sórí career page, kò sí fídíò kankan níbẹ̀. So àwọn àwòrán la kó síbẹ̀. So tá a bá ti kọ sínú code náà náà ló máa show níbí. So àti ká sọ pé iṣẹ́ tọ́gà gbé fún wa lé ní lélẹ̀ pé, "Ah, Jíbọ́lá, bá ń gbé fídíò sórí home page yẹn káwọn èèyàn lè máa rí, kán máa rí ṣọ́ọ̀bù wa, kán rí nǹkan tá ń tà." Tó bá yẹ pé tí ọ̀gá sọ fún wa nìyẹn, iṣẹ́ òun náà láti ṣe àti ṣe nìyẹn. So ohun tó kàn báyìí ni wípé a gbọ́dọ̀ commit ẹ̀, ká kọ sílẹ̀ pé ká kọ sínú ledger pé iṣẹ́ báyìí báyìí la ṣe lé ní o, and then ká dẹ̀ sọ bí so pé ká sọ pé ó ṣiṣẹ́ dáadáa. So ó dáa. So now báyìí, a wà sínú git mi báyìí, a wà note n ta ṣe lé ní. Ṣe rí i pé January 2, 2023, Bisola Aláṣọ lélẹ̀. So màá tẹ git status torí oh, so status pé ìbò la bá ṣe dé, kí ni mo tuntun yí padà nínú website. A sọ fún mi, ó lóun rí i pé mo ti yí index.html padà, ó rí wó pupa, ìtumọ̀ ẹnìyẹn modify, mo yí padà. Ó lóun dẹ̀ rí i pé mo tún fi àpótí kan sí, ẹ má worry nípa .vs slash. Ó lóun dẹ̀ rí i pé mo tún fi àpótí kan sí tá ń pè ní fídíò, pé mo gbé fídíò sí orí website. So nǹkan tá iṣẹ́ tá a ṣe báyìí, orí kọ̀ǹpútà tèmi nìkan ló wà. Mi ò tí send ẹ lọ sí orí, kí n fi fọ́tò hàn yín, lórí internet. Mi ò tí send ẹ lọ sórí GitHub. So mo máa ní àti send ẹ lọ sórí GitHub, tó jẹ́ pé Ọlọ́run jẹ́ arógun pé kọ̀ǹpútà jóná, kí gbogbo iṣẹ́ tá a ṣe lé ní pé má bọ̀ so má sọnù. So a gbọ́dọ̀ gbé lọ sórí GitHub, ká lọ tọ́jú ẹ̀ pamọ́ sí orí kọ̀ǹpútà ẹlòmíràn náà. So pé tí kọ̀ǹpútà tiwa bá tiẹ̀ bàjẹ́, hopefully tiẹ̀ náà ò ní bàjẹ́ sásìkò kan náà. So and tó kàn ní pé so gbàtà ti ṣe yẹn, á tẹ nǹkan tá ń pè ní git add. So add, máa open code mi. So a highlight ibi index.html yẹn pé iṣẹ́ tá a ṣe yẹn ó wù wá, inú wa dùn sí. A fẹ́ gbé síbí, paste. Ok, tẹ́ bá ń ṣe website bí eléyìí, nǹkan kékeré kan ṣe pàtàkì tí mo gbọ́dọ̀ sọ fún yín. Tẹ́ bá ti gbé bí irú fídíò sórí website yín, ẹ gbọ́dọ̀ dán wò kẹ́ ẹ rí i pé ó ń show dáadáa lórí phone. So mo right click mẹ́yẹn, kí n tún ṣe fún ẹ̀yin ará ilé lẹ́ẹ̀kan sí. Mo right click lórí page, mo click inspect. So gbà tí mo click inspect, then mo wá click eléyìí bí iná pè eléyìí ní dev tools, irinṣẹ́ àwọn tó ń ṣe iṣẹ́ tán kọ́ website. Ṣe pé fídíò yìí pé ó yọ ṣọṣọ, ó yọ jáde, ó yọ ṣọṣọ, ẹ ti bàkọ́ wọn tó níbí àbíkọ́, ó yọ jáde ní etí fóònù, kò ṣe lè wá bójú mọ́ báyìí, ó yẹ kó rọra jókòó sínú ibẹ̀ ni. So ká wọ́gbọ́n tá a fi ṣe. So ìṣe tí màá ṣe gba ẹ̀yin ara lélelé. A nílò láti tún ibi bẹ́yẹn ṣe. So máa click close, mo rí console what new search, máa close ibi báyìí. So bí a máa lè rí space. So lórí fídíò yìí báyìí, lórí fídíò yìí, máa right click, máa click inspect, máa wá click width, máa fi máa tẹ, mo tẹ W bẹ́yẹn, width nínú bẹ́yẹn, mo tẹ 100%. Káwọ́ bí àwọn ọmọ ṣiṣẹ́. Ṣe rí pé ìgbà mo fi width 100% sí, ó ṣiṣẹ́. Ẹni pé báwo ni mo ṣe mọ nǹkan tó yẹ kí n tẹ̀ ń bẹ́yẹn? Ó pẹ́ tí a ti ń ṣiṣẹ́ náà ló jẹ́ kí n mọ̀. Pẹ́ mo ti ń ṣiṣẹ́ ló jẹ́ kí n mọ̀. Ṣe rí báyìí, mo ní element dot style, mo ní width. So mo ní ìdàtí lọ fi eléyìí sórí fídíò. So but àṣírí kan tó wà níbẹ̀ ni pé tí a bá sọ di ńlá, fídíò yẹn náà á tóbi gbangba. Ẹ rí pé ó tóbi. So ọlọ́gbọ́n tá a fi ṣe pé kó jẹ́ kó rí fóònù nìkan ni yóò ti máa ṣiṣẹ́ bẹ́ẹ̀. So width àti 100%. So a wá síbí, a copy eléyìí, a wá sínú ibí, a wá wá sínú CSS. Ẹ mọ̀ pé ibẹ̀ la ti máa ń jẹ́, tá ti máa ń ṣe lóge kí ibì kan má tóbi ju nǹkan kan. So nínú ibi báyìí ló jẹ́ pé ibi báyìí ni max width 599 cell phone ibẹ̀ yẹn wà fún. A type fídíò pé àwọn element tó bá ti jẹ́ fídíò, pé tó bá ti jẹ́ pé orí fóònù ni tí max width ẹ̀ ju 599 lọ, ìyẹn la fi sọ pé fóònù ni. Tó jẹ́ pé ojú fèrèsé òun tí ò ju 599, tó jẹ́ pé ó kéré bí tẹlifóònù kékeré. Pé ìgbà yẹn ò pé kí fídíò kí bó ṣe máa tóbi sí, kó jẹ́ kó tóbi mọ́ ní ìwọ̀n bí ojú monitor àbí ojú cellphone yẹn bá ṣe tóbi mọ́ ní kó tóbi mọ́.
So a tẹ save. So a wá, tá bá wá sínú bí, so àti ṣiṣẹ́ tìyẹn nìyẹn. Tá bá wá síbi tí máa refresh ẹ̀ báyìí, eléyìí tó jẹ́ pé ó gùn kọjá bó ṣe yẹ kó gùn lọ yẹn, kò tún ṣe yẹn mọ́. Ṣùgbọ́n tá bá dẹ̀ tún padà sí orí bí, tá a padà sí bí, ẹ rí pé ó dẹ̀ ti pàpà ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. So tó kàn ní pé ká wá send ẹ̀ lọ sórí internet. So a ti wò wò, a ti rí pé ó dáa, kó rẹwà lórí phone. So tó kàn ní pé a ti git.add open quote index, a fẹ́ commit changes wa. So màá tẹ enter, màá tún, so tí máa tẹ arrow tó jẹ́ up arrow, ẹ wá máa sọ pé ìwé náà ń pè ní up arrow, wọ́n kàn ṣe báyìí sí i, ó máa ń wà ní, jẹ́ kí n mọ̀ bí mo lè fi hàn ẹ̀yin ará lé lórí tẹlifíṣàn bí. So ẹ rí up arrow, a rí bí, jẹ́ kí n mọ̀ bí mo lè pa keyboard dá, bí mo tún lè rí eléyìí tó tóbi sí mọ́, kì í ṣe yẹn. Ká wo eléyìí. Eléyìí lórí keyboard yìí, kẹ́ wá eléyìí, kẹ́ bá ti tẹ̀ báyìí, ẹ rí pé a gbé command tẹ́ tẹ̀ kẹ́yìn, a gbé jáde wá fún yín. So tó kàn ní pé ẹ wàá mú, so mo wá sínú bí, mo tẹ right arrow, kì í ṣe up, eléyìí tó wà left, mo tẹ left kí n lè fi gbé cursor. So kì í tẹ́ sí yẹn gan, mo fẹ́ kì í ṣe command tí mo fẹ́ lélẹ̀, mo ti tún tẹ up arrow yẹn again, mo ti tún tẹ up arrow yẹn again. So mo wá tẹ enter. So wá ní ó ní àwọn nǹkan tá ó ní, mo ti tún yí eléyìí náà padà. So a tẹ git add bí báyìí. So a copy eléyìí, mo highlight ẹ̀, torí mo ti tún yí, ẹ mọ̀ pé mo fi mo kọ, mo change nǹkan tó wà nínú fáìlì. So mo fẹ́ kí git, mo fẹ́ send yẹn lọ sórí, mo fẹ́ commit ẹ̀, kí n sọ pé iṣẹ́ tí mo ṣe ń bẹ̀ ó tẹ́ mi lọ́rùn, pé kó jẹ́ kó há sórí. Báwo la ṣe lè sọ ẹ náà tó wà níbẹ̀ náà nìyẹn. Kó track changes. Nǹkan tí mò ń ṣe nìyẹn. Bí mo ṣe ń yí padà, mò ń kọ́lẹ̀. Bí mo ṣe ń yí padà, mò ń kọ́ nǹkan tí mo yí lẹ̀, mo yí padà sílẹ̀. So tó bá di wípé mo fẹ́ tún lọ, bí mo fẹ́ lọ wo bó ṣe rí lánàá, mo lè padà lọ bẹ̀ torí mo mọ ibi tí mo yí padà dé. So kó máa bá mi kọ́lẹ̀, mò ń kọ́lẹ̀ bí mo ṣe ń yí padà. So mo tún tẹ git add. Ẹ wá sọ pé ṣé tó bá yẹ pé mo ní fáìlì tó pọ̀ tí mo yí padà, ṣé ọ̀kọ̀ọ̀kan ni màá máa ṣe bí eléyìí ní? Rárá o. Ẹ lè ṣe eléyìí tó pọ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà. So tẹ́ bá yẹ pé mo fẹ́ ṣe eléyìí tó pọ̀ papọ̀ báyìí, màá tún tẹ space, màá tún ṣí quote mi, màá tún kọ eléyìí. Màá tún kọ eléyìí. So mo ṣe nǹkan méjì papọ̀ nìyẹn. So ẹ lè mú méjì papọ̀ bẹ́ẹ̀. So tẹ́ bá wá tẹ git, tí n bá tẹ up arrow báyìí, torí kì í ṣe gbogbo àlẹ́ fẹ́ máa type command, up arrow yẹn á gbé command tẹ sẹ́yìn á gbé wá. Tẹ́ bá tẹ git status báyìí, tí mo tẹ enter, so ó ní àwọn fáìlì tá a yí padà nìwọ̀nyẹn. So ohun tó kàn ní báyìí ni pé ká tẹ git. Tẹ́ bá ti tẹ git add tán, tí ó ti gbé wọn jáde bí eléyìí pé fáìlì yẹn yí padà àti kọ́lẹ̀, fáìlì yẹn yí padà àti kọ́lẹ̀. Ó ní pé ó ní new file, ó lẹ́sẹ̀ fi fáìlì tuntun kan sí, aláṣọ ńlá welcome.mp4, ó kọ sílẹ̀. So okay, now nǹkan tó kàn ní wípé ó sì kọ́lẹ̀ ní o, ó fi pencil kọ sílẹ̀ báyìí. Afẹ́ tá a bá fẹ́ kó sọ di biro, kó fi biro kọ sílẹ̀, á tẹ git commit, á tẹ git commit, á tẹ git commit minus m. M yẹn mean pé a fẹ́ fi message sí, a fẹ́ fi message sí. So that's the git commit, that is minus mc, a kọ sí added kí la ṣe. So a fẹ́ fi biro kọ sílẹ̀ báyìí, pencil la ṣe fi kọ́ yẹn gbàtà ṣe git add yẹn. Ṣùgbọ́n pencil la máa kọ́kọ́ fi kọ́ ká tó fi biro kọ́. A lè fi biro kọ́ dára a kọ́ fi pencil kọ́ náà. So git add added video to home page. So n ta ṣe nìyẹn, àti enter. So àti kọ́lẹ̀ báyìí, a fi date ní sí, a fi time sí. So àkọ́kọ́ add ẹ̀ náà, tá a bá ti add àwọn nǹkan tá a change, bí mo ṣe add ẹ̀, a ṣe wá commit ẹ̀ pé kó fi biro kọ́lẹ̀ pé àwọn tá a yí padà lélẹ̀ lásìkò yìí. Now command tó tàn ní pé a tẹ git push pé kó send àwọn iṣẹ́ tá a ṣe yẹn lọ sórí internet. So àwọn tá a bá ń bá ṣiṣẹ́ gbogbo ní company, wọ́n lè rí iṣẹ́ tá a ṣe. Ṣùgbọ́n iṣẹ́ yẹn, inú àpò títí wa nìkan ló ṣì wà nínú January 2023, Bísọ́lá Aláṣọlá Ayọ̀délé, ibẹ̀ nìkan ni iṣẹ́ tá a ṣe yẹn ṣì wà.
So àti ìdààmú pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò, inú àpótí tiwa nìkan ló sì wà. Bó ti ṣe rí nìyẹn. So ó ti ń send iṣẹ́ yẹn lọ sí orí íńtánẹ́ẹ̀tì ńsìn. So ẹ rí i pé ó kọ nǹkan wíwá, ó ní fatal, ó ní the remote end hung up unexpectedly, but ó ní unexpected disconnect while reading site package. Ó ṣàkọ error, ẹ rí i pé ó kọ error sí bíbáyìí. So ní eléyìí báyìí kò dá wà lójú bí ó fi kíní yẹn ránṣẹ́ dáadáa sórí íńtánẹ́ẹ̀tì bó ṣe yẹ kó ṣe. So ṣùgbọ́n bá ṣe máa ń ṣe nìyẹn, tí a bá tẹ git push báyìí, àmú ránṣẹ́. Ṣùgbọ́n tó bá ti ń tẹ pé ó ń kọ fatal, tó ń kọ error wọ̀nyí, ẹ wá sọ pé kí lẹ lè ṣe tá lè fi solve ẹ, kàn máa tútù send náà lásán ni, ẹ kàn tútù tẹ̀ ní títí tá a fi ṣe tí ò ní máa gbé error bí ó ṣe gbé error jáde wọ̀nyí, torí ó túmọ̀ sí wípé nǹkan ṣẹlẹ̀ tó jẹ́ wípé kò bójúmọ́ nìyẹn. So ẹ tún tún tẹ̀ ẹ, tó bá pẹ́ tẹ́ ti ń ṣe, tẹ́ ti ń try ẹ̀, á lọ torí ó ń fi nǹkan. So lẹ́yìn ìgbà tá a ti ń fi iṣẹ́ wa ránṣẹ́, à ń fi iṣẹ́ wa ránṣẹ́ sí orí Bitbucket, mo ní Bitbucket, GitHub. Bitbucket náà, another website náà níbi GitHub, ṣùgbọ́n ó tún yàtọ̀, ṣùgbọ́n iṣẹ́ kan náà là méjèèjì jọ ń ṣe. So tá a bá wá síbí lórí Yorùbá Man Code, tá a bá refresh báyìí, ẹ rí wípé iṣẹ́ tá a bá tún ṣe lénìí á tún yọ ń bí. Tá a bá wá sí one orí commit bí báyìí, ká wá sí orí January Bisola Aláṣọ Ńlá. So tó bá yẹ pé ìgbà tá a tẹ push lẹ́ẹ̀kan yẹn, tó bá yẹ pé ó ṣiṣẹ́ ni, ó yẹ kó yọ níbí, ṣùgbọ́n kò yọ. So íńtánẹ́ẹ̀tì tí mò ń lò lákòókò òun kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ṣùgbọ́n tá a bá tẹ git branch báyìí, so tí íńtánẹ́ẹ̀tì yẹn bá ń lò tí ó bá ṣiṣẹ́ dáadáa, ó máa ń ṣòro fún kọ̀ǹpútà láti fi nǹkan ránṣẹ́ sí orí íńtánẹ́ẹ̀tì. So tá a bá tẹ git branch, so ó ti sọ fún wa àwọn ẹ̀ka igi tó wà lórí kọ̀ǹpútà lélẹ̀. Mo tún ṣe introducing lélẹ̀ ní master wa. Ó ní master tó ilé àpótí master tí orí kọ̀ǹpútà wa nìkan tó wà lórí íńtánẹ́ẹ̀tì. January 2023, Bisola Aláṣọlá Ayọ̀délé, ẹ̀ka kan lélẹ̀ lórí kọ̀ǹpútà wa. Ẹ̀ka ìkankan náà, àpótí kan náà tó wà lórí ní orí íńtánẹ́ẹ̀tì. So eléyìí pé méjì, eléyìí pé méjì, eléyìí tó wà lórí kọ̀ǹpútà wa lélẹ̀ ní ti master, eléyìí tó wà lórí kọ̀ǹpútà wa lélẹ̀ ní January 2023, Bisola Aláṣọ Ńlá. So a máa gbìyànjú bí a kí n túwò bí a ti máa push, máa gbìyànjú bí a ti máa tiẹ̀ yí íńtánẹ́ẹ̀tì padà, bí a git push yẹn á lọ sórí íńtánẹ́ẹ̀tì tí mò ń lò nísàlẹ̀ bí ó jẹ́ pé kò lágbára. So bí a kì í tún yí padà sí íńtánẹ́ẹ̀tì mìíràn. Ibi téèyàn bá fún tó bá sanwó mọ́, ibẹ̀ náà lè máa gbádùn íńtánẹ́ẹ̀tì dé. Íńtánẹ́ẹ̀tì oríṣiríṣi ló wà, owó tó bá múlẹ̀ ni ó darí bí ó ṣe gbádùn sí. So lórí ìyẹn, a ó wá síbí, a tún try git push yẹn lẹ́ẹ̀kan sí. So iṣẹ́ tá a ṣe lórí kọ̀ǹpútà wa, lórí àpótí tiwa, a fẹ́ dá àpótí tó wà lórí kọ̀ǹpútà wa sínú àpótí tiwa. Àpótí kan náà ni o, ṣùgbọ́n a máa ń pín méjì. A fẹ́ dà sí ilé tó wà lórí íńtánẹ́ẹ̀tì, káwọ́ bí a lọ ń tọ̀tẹ̀. So mo tún try git push yẹn wò lẹ́ẹ̀kan sí. Mo ní o ti tún ṣe báyìí, torí tí ò bá ṣiṣẹ́, a ní lè tẹ̀síwájú lọ sí ẹni tó kàn. So akúkú lè tẹ̀ṣe náà, ó kàn jẹ́ wípé ó máa fẹ́ dà pé kan dì kan lọ́wọ́. Fídíò tí a ṣe yẹn ló jẹ́ kó pẹ́ kó tó parí git push yẹn báyìí. So tẹ́ bá ń gbé àwọn fáìlì ńláńlá tẹ́ ń gbé sínú wẹ́bsáìtì yín, tẹ́ bá ń ṣe git push, á jẹ́ kó máa pẹ́ kó tó parí. Ṣùgbọ́n kò sí nǹkan tá a lè ṣe sí tá a bá fẹ́ gbé fídíò sórí íńtánẹ́ẹ̀tì. Fídíò tóbi, ó jẹ́ fáìlì kan tó tóbi gbàǹgbà lórí kọ̀ǹpútà. So bó dẹ̀ ṣe máa ń rí nìyẹn. So ọ̀nà ni a send tá a mú ránṣẹ́ yìí. Ẹ rí pé ó sọ̀rọ̀ báyìí, ẹ rí pé kò gbé ẹ̀rọ jáde báyìí nígbà tí wọ́n ní ọbẹ̀ tó dùn, owó ló pa owó. So a ti mú ọ̀rọ̀ yẹn ránṣẹ́ sí orí ibi. So ohun tó kàn ní wípé, ohun tó kàn tá a fẹ́ ṣe ni wípé a wá sí orí, tá a bá wá sí orí ibi nsìn, tá a bá refresh lórí yẹn lórí Bitbucket link wa, Ẹ̀yin tẹ́ bá ní so tíyín orú tíyín, so Bitbucket yín lè má jẹ́ Yorùbá Man Code o, ó lè jẹ́ orúkọ míì. So kò mean pé tíyín náà gbọ́dọ̀ máa jẹ́ Yorùbá Man Code. So ó dàbí Bitbucket, dàbí email address ni. So orúkọ tíyín náà ló máa wà níbí, kò ní jẹ́ Yorùbá Man Code. So tá bá wá débí, so ó ní added video to home page, òun la rí ń bẹ̀ yẹn. So mo lè so n tá máa ṣe next ni pé, nǹkan tó yẹ ká ṣe next ni pé ó yẹ ká ṣe kíní kan tó ń pè ní pull request. Ṣùgbọ́n ìṣòro tí ìyẹn ní ni wípé, jẹ́ kí n tiẹ̀ gbìyànjú ẹ̀ wò. So tí n bá click new pull request, so ó ní láti ibo síbo ló ń bèrè bọ̀. So mo kì í ṣe bó ti sábà wá sí bí compare generates up to date to all commits try switching the base. Okay. Able to merge, these branches can be automatically merged. So mo fẹ́ da iṣẹ́ tí mò ń ṣe nínú àpótí tèmi kí n dà sínú ti master. Mi kì í sábà lò ṣe lórí Bitbucket bí ó ní website mi tèmi máa ń sábà lò. So tí máa sọ pé create pull request báyìí, create, so master eléyìí, target branch wà lélẹ̀, àpótí tá a fẹ́ dà sí lélẹ̀, inú àpótí tá a ti fẹ́ dà sí kejì lélẹ̀. Tá a bá create pull request báyìí, so mo create pull request pé mo fẹ́ dà láti inú àpótí Bísọ́lá Aláṣọ Ayọ̀délé, mo fẹ́ dà sínú àpótí gbogbogbò, ìyẹn master branch. So tọ́gà bá béèrè pé ibo la bá ṣe dé, kì í ṣe àpótí tèmi ni máa fi hàn, àpótí gbogbogbò ni. So ó ní kí n ṣàlàyé iṣẹ́ tí mo ṣe. Màá sọ wípé iṣẹ́ tí mo ṣe náà mo fẹ́ ṣàlàyé báyìí. Mo added video to our website, added a new branch, Àkúrẹ́, Àkúrẹ́ to our list of branches. Iṣẹ́ tí mo ṣe nìyẹn. So àwọn tí máa ń bá ṣiṣẹ́ gbogbo báyìí pé àwa mẹ́fà là ń ṣiṣẹ́ lórí kinní báyìí. Bí mo sọ pé mo open pull request, ẹ máa sọ pé kí ni ìtumọ̀ ẹ̀. Mo ń sọ fún gbogbo àwọn tá à ń bá ṣiṣẹ́ pé ibi tèmi bá ṣẹ́ dé o, mo ti fẹ́ dà mọ́ iṣẹ́ gbogbo. Mo wá ń ṣàlàyé iṣẹ́ tí mo ṣe, òun ni mo ń ṣàlàyé inú bí. So kí gbogbo wọn lè gbọ́ sí ìgbà tí n bá da iṣẹ́ tèmi ṣe tí mo dà mọ́ iṣẹ́ gbogbo. Wọ́n gbọ́ sí ni o, kò túmọ̀ sí wípé ó ti ń yọ lójú kọ̀ǹpútà tí wọn kò tí ì yọ. Mo kàn sọ fún wọn pé ní orí agolo wa tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó jẹ́ agolo gbogbogbò, mo fẹ́ da iṣẹ́ mọ́. So táwọn yẹn bá ti wá gbọ́ pé mo da iṣẹ́ mọ́, àwọn ará ṣe lọ bẹ̀bẹ̀ yẹn, wọ́n á lọ ṣe ẹ̀dà iṣẹ́ tí mo ṣe, wọ́n wá fà wá sórí kọ̀ǹpútà tiwọn. So àwọn á lè rí ibi tí mo bá ṣe dé. So màá sọ pé ó ní eléyìí tó wà lókè yẹn, title nìyẹn. Màá sọ pé video, mo add video and branch, pé iṣẹ́ tí mo ṣe nìyẹn. So bí a láàárín gbogbo ìgbà tí mo ti ń ṣiṣẹ́ lórí website tó ta ti ń lo Git, iṣẹ́ tèmi ṣe lélẹ̀ lórí branch, lórí ẹ̀ka tèmi. So mo fi fídíò sínú website wa, mo dẹ̀ tún fi branch Àkúrẹ́ sí. Tẹ́ bá sọ pé ah mo gbà tẹ́ fi branch yẹn nínú fídíò tó kọjá ní, tẹ́ bá wá sí orí about us bí ẹ rí i pé mo fi Àkúrẹ́ sí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ìbàdàn ló dé. So tá bá wá wá síbí, màá ní create, but now tá bá fẹ́ create pull request bẹ́ẹ̀ lè, ó yẹ kó fi reviewers ká fi sí. So assignees, reviewers, mo lè assign sí ara mi. So tí máa create pull request, okay, mo create pull request. So ngbà assignees, normally àwọn tẹ́ bá ń bá ṣiṣẹ́ lẹ́ máa lẹ orúkọ ẹ̀ mọ̀ bí. So àwọn náà ní account sórí GitHub. So báyìí pé àwọn náà ẹ máa tẹ ọ̀rọ̀, ẹ máa fi wọ́n sílẹ̀ ọ̀kọ̀ọ̀kan, mọ̀ ń bọ̀. So ẹ lè search fún orúkọ wọn bí kẹ́ máa àwọn reviewers ń bí náà. So reviewers, ẹ̀rí tí n bá tẹ orúkọ mi sí báyìí, mò ń bọ̀. Báwo lèèyàn ṣe tún máa yẹ sí ara ẹ̀ wò? Wọ́n ló ṣe kí ló tún yẹ̀ wò fún ẹ? Mo kàn fẹ́ fi ṣàlàyé fáwọn táwa lé ní ká lè mọ̀ ọgbọ́n tán fi ń ṣe. Mò ń bọ̀. Ẹ rí i pé orúkọ tèmi ò jáde. Ṣé rí? Ṣé rí?
So pé kí n gbéṣẹ́ òun yẹ̀ wò, kí n ṣe bíi tíṣà, kí n wo nǹkan tán ènìyàn ń ṣe, pé ṣé nǹkan tó fẹ́ dà mọ́ àpótí gbogbogbò ṣó bójú mu. So ibẹ̀ yẹn ló yẹ kí n kọ orúkọ àwọn tó fẹ́ yẹṣẹ́ tí mo ṣe tó yẹ̀ wò kan wò pé code tí mo kọ pé ó dáa. Ṣùgbọ́n mi ò mí pé èmi nìkan náà mo ṣiṣẹ́ lórí Yorùbá Man Code, so ààrẹ lòmíì tí mo tún fẹ́ add sí. So I create a pull request. So yé yín bẹ́yẹn. So tí n bá ti create pull request, àwọn wọ́n á receive email pé, ah, Ayọ̀délé o, ó mà ti add, ó mà ti ṣiṣẹ́ lórí Bísọ́lá Aláṣọ o, ó ti fi fídíò sórí website wa, ó dẹ̀ ti fi branch sí. So wọ́n á lọ wo code òun wò. Tó bá wù wọ́n gan, wọ́n lè lọ sí orí kọ̀ǹpútà wọn, kàn tọ̀ sí, kàn bẹ́ sórí branch mi, kàn fa gbogbo iṣẹ́ tí mo ti ṣe wá sórí kọ̀ǹpútà wọn, wọ́n ò dà pọ̀ mọ́ títí wọn nú àpótí tèmi wọ́n lọ sí yẹn, kàn lọ kàn yẹ website yẹn wò bó ṣe rí látọ̀dọ̀ tèmi, kàn ṣe wá lọ sí àpótí gbogbo, kàn ṣe wá dà mọ́ pọ̀ mọ́ títí wọn. So kàn ṣe dàpọ̀ mọ́ títí wọn, but àwọn náà tún máa nílò láti da tiwọn pọ̀ mọ́ àpótí gbogbogbò, so kémi náà tún lè rí iṣẹ́ táwọn náà ṣe, torí gbogbo wa lè máa ṣiṣẹ́ kankan náà papọ̀ lẹ́ẹ̀kan náà, torí pé ẹ mọ̀ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà. Gbogbo wa lè máa ṣe nǹkan kan náà, ẹnìkan á mú ti eléyìí, ẹnìkejì á mú yẹn. So bó ṣe máa ń rí nìyẹn. So ìgbà tá a ti raise pull request báyìí, bá ṣe máa ń sọ lélẹ̀ lọ́fíìsì wọn ló raise, ó gbé sókè pé ee, àpótí mi ti kún o, àbí báwo ló ṣe sọ pé àpótí mi ó ti kún o, mo fẹ́ dà á pọ̀ mọ́ àpótí gbogbogbò. Ó raise pull request, ó gbé sókè. Okay. So ohun tó wá kàn ní wípé so tí máa sọ pé mo lè sọ pé ọ̀gá kan ní ìdá tí wò ó pé, ah, Yétúndé ní ìdá tí rí kíní nǹkan tó lè dà pọ̀ mọ́ iṣẹ́ everybody. So mo lè fòfin yẹn sí, but kò sí àpótí yẹn, so kò sí. So right now báyìí, nígbà tí ò ti sẹ́ni tó fẹ́ approve ẹ̀, kò sẹ́ni tó ń yẹṣẹ́ wò, kò sọ́gà kankan tó fẹ́ wò pé ṣé kò tẹ́ ní nǹkan pé ṣó dáa ẹ̀, tí mo lè sọ pé merge pull request, pé mo fẹ́ kán dà pọ̀, merge pull request. Ó ní pé ṣó dá lójú pé mo fẹ́ da iṣẹ́ tí wà ní àpótí tèmi bọ̀ mọ́ àpótí gbogbo mọ́ ní kó merge ẹ̀. So ó ní merging báyìí, ó lélẹ̀, ó ní pull request successfully merged and closed. So pé request tí mo make yẹn pé mo fẹ́ da iṣẹ́ mi pọ̀ mọ́ iṣẹ́ gbogbo, pé àti dà pọ̀ mọ́ òun. Now tá a bá wá wá síbí, but bá yẹ pé mo lẹ́ni míì tí mò ń bá ṣiṣẹ́, then ẹni yẹn á lọ yẹ̀ wò, ẹni yẹn lá lù lóhùn tẹ̀ pé iṣẹ́ ìkẹ́ dà pọ̀ ẹ̀. So kì í ṣe pé kí kákà dédé dá gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Tẹ́ bá wọ́n dà pé kí ni ìtumọ̀ eléyìí, mi ò lè sọ fún yín. So ẹ̀yin tẹ́ bá wà ní, ẹ lè lọ ṣe kẹ́ lọ wádìí ẹ̀ pé báwo ló ṣe jẹ́. Tó wà níbí, ó jẹ́ pé àwọn nǹkan tuntun ìgbàlódé tí wọ́n ṣẹ̀ ń fi sí orí website nìyẹn. So tá a bá wá síbí, tá a bá wá sí orí master branch báyìí, ṣe rí i pé master la wà báyìí. Tí máa click master, master branch ni mo wà lórí ẹ̀yẹn. Tí máa click lórí January 2023 Bísọ́lá Aláṣọ branch tèmi, mo wà lórí ẹ̀ka tèmi. So mo padà lọ sórí master, iṣẹ́ gbogbogbò, màá wá wá sí orí commit. Tó tí máa wá sórí commit orí iṣẹ́ gbogbogbò, ẹ rí i pé ó sọ pé ó ní merge pull request. Ó ní so gbogbo iṣẹ́ tèmi ṣe, ó ti dà á pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò. Ẹ wá sọ pé ẹ nígbà tá a ti wá dà á pọ̀ ńsìn, kí wá ní ìtumọ̀ ẹ̀? Ó túmọ̀ sí wípé tí a bá tún lẹ́lòmíì tó ń ṣiṣẹ́ lónú, bí a ṣe gbòṣiṣẹ́ tuntun kan báyìí sí company wa, ìyẹn Mr. Babatunde. Mr. Babatunde lè wá sí orí master mi báyìí, kó n tún create ẹ̀ka tiẹ̀. So ibi tí a bá ṣẹ́ dé, àpótí a ṣe, so kọ̀ǹpútà ṣe ẹ̀dà iṣẹ́ gbogbogbò ló máa ṣe fún, ló máa fi dá àpótí tiẹ̀ fún. So ìgbà tí kọ̀ǹpútà bá máa fi ṣe àpótí tiẹ̀ fún, bóyá February 2023, Bísọ́lá Aláṣọ, Babatunde, so ẹ̀dá gbogbogbò yìí ló máa ṣe sínú àpótí fún pé tẹ̀síwájú láti ibi tí gbogbo wa tá a bá ṣẹ́ dé. So kóun náà tún lè mú iṣẹ́ tiẹ̀ láti ibẹ̀. So ibẹ̀ náà tí máa bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, kò tún ní ìdá tí máa ṣe lè tá a ti ṣe wọ̀nyí mọ́, torí kọ̀ǹpútà ṣe ẹ̀dá gbogbo ẹ̀ fún pẹ̀lú fídíò tí mo ṣẹ̀ fi sílẹ̀ ní, á ṣe ẹ̀dá ẹ̀ fún sínú ẹ̀ka títí tiẹ̀. So a lè máa ṣiṣẹ́ lọ. So bá ṣe máa ń da iṣẹ́ pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò nìyẹn. Ṣùgbọ́n eléyìí tó tún wá kàn ní wípé tí bí a kì í tiẹ̀ tún create another branch báyìí, kí n tún ṣe mí. So a create branch mi. So mo kọ́kọ́ click lórí branch tí mo fẹ́ create láti ọ̀dọ̀ ẹ̀. So màá wá sọ pé ó ní mo fẹ́ create branch. Ẹ wá sọ pé branch wo ni mo fẹ́ create? So since January la wà báyìí, màá tún create January mi, January mi 2023. So ẹ wá sọ pé tó bá yẹ pẹ́ lòmíì ló fẹ́ create branch míì báyìí, ẹni yẹn máa wá sí link Bísọ́lá Aláṣọ ni, á sign in pẹ̀lú àkáǹtì tiẹ̀ tó jẹ́ tó wà lórí GitHub. So a wá sí link Bísọ́lá Aláṣọ tó bá ti sign in tán, á wá create branch.
So 2023, Bísọ́lá Aláṣọ, Bísọ́lá Aláṣọ. A wà mú, ẹ wá sọ pé báwo ló ṣe máa link náà ló wà lókè. Tó bá ti copy link dé Bísọ́lá Aláṣọ báyìí, á gbé wá síbí. So òun lè wá, ó lè wá sí bí báyìí kó wá ṣe, kó wá kọ orúkọ tiẹ̀. So mo fẹ́ pe ẹlòmíì báyìí ní ká sọ pé Babátúndé, Babátúndé. So Babátúndé ó fẹ́ create ẹ lélẹ̀, kọ̀ǹpútà sọ̀rọ̀ mi báyìí, ó ní create branch from. So tí máa click lórí ẹ̀ báyìí, ó ní ẹ. So Babátúndé ti ní branch tiẹ̀ nìyẹn. Ẹ wá sọ pé ibo ló ti create ẹ̀ka tiẹ̀, òun là ń wò, ń bọ̀. So branch Babátúndé la ìwà tí máa gbọ́wọ́ sí bíbá ẹ̀ rí. Ó ní January 2023, Bísọ́lá Aláṣọ Babátúndé. Ẹ pé Babátúndé, gbogbo iṣẹ́ tá a ṣe ń bí ló yọ fún. So òun ló yọ fún yìí. So this branch is up to date with master. Okay, so nígbà tí Babátúndé ti create ẹ̀ka tiẹ̀, so kọ̀ǹpútà wa, lórí kọ̀ǹpútà wa, ní orí kọ̀ǹpútà wa bíbáyìí, nínú bíbáyìí, orí kọ̀ǹpútà wa lílé, a tí lè mọ̀ pé Babátúndé ṣí branch tiẹ̀, mọ̀ pé orí íńtánẹ́ẹ̀tì ló ti ṣe. Tá a bá fẹ́ mọ̀ sí, a tẹ nǹkan tá à ń pè ní git fetch, pé lọ wo ohun tá ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì wá, ibo náà tún bá ṣe dé lọ́hùn. So kọ̀ǹpútà àti rán kọ̀ǹpútà wa lọ bẹ́ẹ̀ yẹn, á lọ bẹ̀. Ó ní pé ó lóun rí i pé new branch, ẹnìkan create ẹ̀ka tuntun kan lórí iṣẹ́ tá à ń ṣe yẹn, repository náà ń pè pé ẹnìkan create ẹ̀ka tuntun kan pé Bísọ́lá Aláṣọ Ńlá Babátúndé January. So iṣẹ́ tí Babátúndé lélẹ̀. So Babátúndé bẹ́ẹ̀ ti ní gbogbo ibi tá a bá ṣe dé. Ṣùgbọ́n ohun tí Babátúndé bá tún ṣiṣẹ́ tí a tún dà pọ̀ náà bí a ṣe ń da iṣẹ́ pọ̀ mọ́. Ṣùgbọ́n ẹ wá sọ pé tí Babátúndé bá da iṣẹ́ tiẹ̀ pọ̀ mọ́ ẹ, bí a kì í tiẹ̀ ṣe nǹkan kan sìn báyìí, kí n máa ṣe nǹkan tá ń pè ní mo fẹ́ lọ sínú àpótí ti Babátúndé. So òun lélẹ̀, mo kàn fẹ́ fi nǹkan kékeré kan. So git checkout, mo fẹ́ bọ́ sí, ẹ máa kọ́ ṣe fetch yẹn kẹ́ tó lè checkout o. So máa copy ẹ̀ báyìí, a bọ́ sínú àpótí Babátúndé. So tó bá yẹ pé Babátúndé lélẹ̀, bá Babátúndé wà ní Ìjẹ̀ṣà lọ́hùn, ibẹ̀ ló ti ń kọ code tiẹ̀ tó ń fi ránṣẹ́. So ó ní switch to a new branch, àti bọ́ sórí branch Babátúndé. So ẹ má wò pé kọ̀ǹpútà mi kan náà la ṣe wà lórí ẹ̀ báyìí o, ara o, àti bọ́ sórí kọ̀ǹpútà tí Babátúndé la wà báyìí, à ń pretend ni. So lórí kọ̀ǹpútà tí Babátúndé, ká sọ pé Babátúndé sọ pé Àkúrẹ́ ní Port Harcourt, kí Babátúndé kó fi ẹ̀ka kan kún. Mo kàn fẹ́ fi ṣàkàwé ọ̀rọ̀ fún yín ni. Kó fi ẹ̀ka kan kó fi kún iṣẹ́ tá à ń bá lọ, kó fi Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, àmì tiẹ̀ mọ́ Ìjẹ̀ṣà náà dá Ìjẹ̀ṣà, kó fi Ìjẹ̀ṣà kún. So tá a bá fi Ìjẹ̀ṣà kún, Babátúndé orí kọ̀ǹpútà tiẹ̀ ló ti ṣe léyìí ní Ìjẹ̀ṣà lọ́hùn, ló ti sọ pé a tún ní branch sí Ìjẹ̀ṣà, bí a Bísọ́lá Aláṣọ ti tún ṣí ṣọ́ọ̀bù síbẹ̀. So a tẹ̀ lórí kọ̀ǹpútà Babátúndé, Babátúndé náà àtúntẹ̀ git status, àṣẹ kan náà ni ó pa fún a ti ṣe irú gbogbo eléyìí sórí kọ̀ǹpútà ẹ̀. So a tún tẹ git add pé iṣẹ́ tó ń ṣe o, kò pin dandan pé gbogbo iṣẹ́ ẹyọ kọ̀ọ̀kan téèyàn bá ti ṣe o, ẹ lè ṣiṣẹ́ látàárọ̀ títí dalẹ́ kẹ́ tó wá ṣe eléyìí. Kò pin dandan pé ẹ gbọ́dọ̀ máa ṣe ní gbogbo ìgbà tẹ́ bá ti yí nǹkan padà. So a mú eléyìí, a paste ẹ̀. Babátúndé ń ṣiṣẹ́ tiẹ̀ lọ́wọ́ báyìí lórí kọ̀ǹpútà tiẹ̀. So a tẹ enter. So mo ṣe mistake kan bẹ́ẹ̀ yẹn torí pé mo fi space sínú bíbáyìí, so kò correct. So a tẹ enter. So Babátúndé ti add. Tó bá ti kọ́kọ́ add yẹn, àti pencil kọ́lẹ̀ ni. So tẹ́ bá tẹ git, tí máa tẹ up arrow báyìí tí mo ṣe git status, á show green pé about us, pé wọ́n ti yí padà. Then màá ṣe wá tẹ, kí ni mo fẹ́ tẹ̀? Màá tẹ git commit. Ọ̀lẹ́lẹ̀ wọ́n ti ṣe rí, ó yẹ kó wà níbẹ̀. Mo tẹ up ni, up ni mo tẹ, á jáde. Git commit, màá sọ pé added new branch, new branch, new branch, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà. So màá tẹ enter. So àti fi biro kọ́lẹ̀ bẹ́yẹn, a fi date sí pé Babátúndé o, ó fi Ìjẹ̀ṣà sí. So by the way, kó tó di wípé mo wá ṣe git status síbẹ̀, ẹ gbọ́dọ̀ save mi báyìí kẹ́ tó wá ṣe eléyìí o. So mo ti kọ́kọ́ save kí n tó wá ṣe eléyìí tí mo ṣe mi báyìí. Tẹ́ bá save, kò ní show pé ẹ yí nǹkan kan padà. So now, lẹ́yìn yẹn, ẹ Babátúndé á push, ó fẹ́ send iṣẹ́, ó fẹ́ tì lọ sórí íńtánẹ́ẹ̀tì, torí orí kọ̀ǹpútà ló ti ṣe gbogbo eré tó ti ṣe, íńtánẹ́ẹ̀tì ò gbọ́ sí. So Babátúndé bẹ́ẹ̀ tí ń ti iṣẹ́ tó ṣe yẹn, ó ti ń tì lọ sórí íńtánẹ́ẹ̀tì. But ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tí Babátúndé ṣe, Ayọ̀délé ò tí ì gbọ́ sí ní ibi tó wà?
Mọ̀ pé Babátúndé ti fi Ìjẹ̀ṣà sí. So tá a bá lọ sí orí ẹ̀ka ti Ayọ̀délé báyìí, mò ń bọ̀. So ẹ tá bá fẹ́ máa pé bá ṣe ń yí ẹ̀ka padà, ẹ tẹ git branch pé ẹ fẹ́ rí gbogbo ẹ̀ka tó wà ní orí repository ló wà ní orí gbogbo iṣẹ́ company, pé ẹ fẹ́ rí gbogbo ẹ̀ka, ẹ wá tẹ git checkout. A wà máa highlight eléyìí pé orí ẹ̀ka yìí mo fẹ́ bọ́ sí. So nígbà tá a bá lọ sí orí ẹ̀ka Tayọ̀délé, ẹ rí i pé Ìjẹ̀ṣà ò ní jáde níbẹ̀ torí pé orí kọ̀ǹpútà Babátúndé nìkan, inú àpò tí Babátúndé nìkan ni Ìjẹ̀ṣà wà, kò sí ní ti Ayọ̀délé. Ẹ rí tá a bá wá débí, ẹ rí i pé kò sí Ìjẹ̀ṣà ń bímọ, ó pòórá ni, ó kàrà pé ó pòórá kúrò, kò pòórá torí inú àpò títẹ wà wọn tí ì fi Ìjẹ̀ṣà sí. So Babátúndé báyìí náà, ó wá nílò láti lọ sí orí GitHub, kó sign in account tiẹ̀, kó wá sí orí branch ẹ̀ níbí, kó wá ṣe kinní kan, kó wá sí orí pull request. So kó sọ pé òun fẹ́ create new pull request. Ok, but ká tó di pé a ṣe yẹn gan, bí a kì í tẹ̀kọ́ fi gan yìí, kí n kọ code, kí n wá sí code níbí báyìí. So a wá sí orí branch ti Babátúndé torí pé nígbà tí mo tẹ git push yẹn, gbogbo iṣẹ́ tí Babátúndé ṣe ń sìn, tá a bá wá sórí five commit, a rí pé Babátúndé ti ṣiṣẹ́ kan. Ẹ̀rí added new branch Ìjẹ̀ṣà, but orí tí àpò tí Babátúndé nìkan ló wà o, kò tí ì sí gbogbogbò. So a wá sí orí pull request. So tá bá ti dé orí pull request, Babátúndé á lóun fẹ́ da iṣẹ́ tó mọ́ iṣẹ́ gbogbogbò, iṣẹ́ tó ṣe lọ́jọ́ yẹn. So a create new pull request, so kí gbogbo wa lè mọ̀ sí ìgbà tó bá fẹ́ da iṣẹ́ ẹ̀ pọ̀. So base, so a fẹ́ dà á pọ̀ mọ́ àpótí gbogbogbò la fẹ́ dà á pọ̀ mọ́. Ó ní branch wo la fẹ́ dà pọ̀ mọ́? Àní branch Babátúndé, a fẹ́ dà á pọ̀ mọ́ ti gbogbogbò. A create pull request. Babátúndé á ṣàlàyé iṣẹ́ tó ṣe. Ó ní added new branch Ìjẹ̀ṣà, pé òun fi sí about us page. Ó lè sọ pé about us page, about us page. Tẹ́ máa mú added new branch about us page pé òun fi sí. Ẹ ló lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, kó sọ òyìnbó rẹpẹtẹ. So a kọ orúkọ ẹni tó ń fẹ́ kó bá òun yẹ iṣẹ́ òun wò, ó ṣe bí iṣẹ́ tó ń ṣe bí a dá, a kọ orúkọ ẹ̀ sí bí a máa fi username wọn sí bí báyìí. So tó bá ti tẹ orúkọ wọn báyìí pé wọ́n ń ṣiṣẹ́ lórí ibẹ̀, orúkọ wọn máa jáde. So a máa click wọn, a máa forúkọ wọn sí ká bá òun yẹ iṣẹ́ tó ń ṣe wò pé ṣó dáa. So a create pull request. Tó bá ti create pull request, tó ti forúkọ wọn sí, so àwọn yẹn bẹ́ẹ̀ á lọ sórí kọ̀ǹpútà wọn. Wọ́n bá ti yẹ máa lọ sórí kọ̀ǹpútà wọn tán yẹ̀ wò. Wọ́n bá ti lọ sórí kọ̀ǹpútà wọn tán yẹ̀ wò, then tó wá rí i pé ó tẹ́ wọn lọ́rùn, tán fọwọ́ sí, wọ́n á ṣe wà ní àwọn, wọ́n á máa approve ẹ̀. Wọ́n lè ó lè ṣe kó gbé bọ́ọ̀tì fún wọn pé ká approve ẹ̀. Wọ́n á ṣe wà tó bá ti sọ pé merge, ó mì pé wọ́n fẹ́ da iṣẹ́ tiẹ̀ pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò nìyẹn. Confirm merge. So wọ́n ti ń da iṣẹ́ àti da iṣẹ́ Babátúndé pọ̀ mọ́. So èmi àti Babátúndé la jọ ń ṣe lọ bẹ́ẹ̀ yẹn. So ó ti da iṣẹ́ tiẹ̀ pọ̀ mọ́. Ṣùgbọ́n nígbà tó da iṣẹ́ tiẹ̀ pọ̀ mọ́, orí kí la ti ń pè é, inú master ni Babátúndé da iṣẹ́ tiẹ̀ pọ̀ mọ́. So Ayọ̀délé branch mi, ẹ̀ka ti tèmi ò tí ì gbọ́ pé, kò tí ì mọ̀ sí pé wọ́n ti daṣẹ́. Mo mọ̀ pé wọ́n daṣẹ́ mọ́ ti master o, ṣùgbọ́n mi ò tí ẹ mọ̀ pé ibi tí èmi bá ṣẹ́ dé mọ́, Ìjẹ̀ṣà ò tí ì wọṣẹ́ tèmi ṣe, Babátúndé ló fi sí tiẹ̀ lọ́hùn. So kí n tó lè kí tí kọ̀ǹpútà tèmi kó lè bá ti Babátúndé mu, torí tá a bá jọ ń ṣiṣẹ́ papọ̀, ibi kankan náà ló yẹ ká jọ wà ní ojú ìwé kan náà, so ká lè mọ ibi táwa méjì bá ṣe dé, so kẹ́nìkan má máa ṣiṣẹ́ ẹnìkejì. So ohun tó kàn ní wípé iṣẹ́ tí Babátúndé ti da tiẹ̀ pọ̀ yẹn, màá wá sórí kọ̀ǹpútà tí mo dẹ̀ ti gbọ́ sí, torí màá rí lórí íńtánẹ́ẹ̀tì. Ó ṣeé ṣe kó kí n pẹ̀lú àwọn tó approve ẹ̀ pé kán daṣẹ́ mọ́. So mo ti mọ̀ pé wọ́n ti daṣẹ́ pọ̀ mọ́, màá wá síbí. Ọ̀ ó dáa kéèyàn mú make sure pé iṣẹ́ gbogbogbò pé èèyàn dà pọ̀ mọ́ tiẹ̀ láràárọ̀. So láràárọ̀ wàá mú iṣẹ́ gbogbogbò wàá dà pọ̀ mọ́ tiẹ̀, láràárọ̀ wàá mú iṣẹ́ gbogbo wàá dà pọ̀ mọ́ tiẹ̀. So tó wáyé pé ara ẹni tó ṣiṣẹ́ lóru mọ́jú, gbogbo iṣẹ́ tó bá ṣe, ìwọ náà wàá lè ní láàárọ̀ yìí. So wàá lè máa fi iṣẹ́ tí wàá máa ṣiṣẹ́ lórí títí wọn débi tán ṣe dé. So kó ọ̀rọ̀ ò ní takora wọn. Ṣùgbọ́n téèyàn ò bá da iṣẹ́ gbogbogbò mọ́ iṣẹ́ tiẹ̀ lóòrèkóòrè, ó lè fà á kí àtakò wà, torí pé ẹ̀yin ń try àti ṣe ná, ṣùgbọ́n Jíbọ́lá ti ṣe ná lánàá. So iná ta ni ká wá lò báyìí? So ìyẹn náà máa ń pè ní merge conflict. Ó tún ní ọgbọ́n ta tún máa fi ṣe yẹn, ṣùgbọ́n mi ò tí ì ṣàlàyé yẹn báyìí. So ohun tó kàn ní pé lórí bíbà yìí, eléyìí ohun tó wà nínú àpótí mi kò bá ti àpótí gbogbogbò mọ́, torí pé Babátúndé ti da iṣẹ́ tiẹ̀ pọ̀ mọ́ lọ́hùn. So mo ní àti fa iṣẹ́ Babátúndé wá sí orí ti tèmi. So ohun tí màá ṣe ni pé màá ṣe git branch, torí tá a bá wá wo orí ti tèmi báyìí, rí pé Ìjẹ̀ṣà ò sí ńbẹ̀, ó dẹ̀ ti fi Ìjẹ̀ṣà sí lọ́hùn. So màá ṣe àràárọ̀ lèèyàn ló yẹ kéèyàn máa ṣe kínní kó da iṣẹ́ gbogbogbò mọ́ ti tiẹ̀.
A ṣe git checkout. So màá checkout master. Mo lọ sórí master branch. So mo ti dé orí master branch. So màá wá lo git pull. Mo fẹ́ fa nǹkan tó wà lórí íńtánẹ́ẹ̀tì wá sí orí ti tèmi. Pull. So a lọ sórí íńtánẹ́ẹ̀tì bẹ́yẹn, a lọ fa gbogbo iṣẹ́ tán ti ṣe, á fà wá. Ó ní oṣorí, ó ní wọ́n ti ṣe àṣe, wọ́n ti yí about us padà, bí wọ́n yí nǹkan méjì padà lórí about us, wọ́n ti yí àwọn ibi kan bí ibi mẹ́rin padà lórí CSS, wọ́n ti yí index, àwọn kan tán yí padà gbogbo, ó kọ́ sí wálẹ̀ fún mi. So mo kọ́kọ́ lọ sórí master náà. Mo ní mo lọ sínú àpótí master, mo ní kí master, mo ṣe git pull. Ìtumọ̀ git pull yẹn ni pé kí master lọ sí orí internet, kó lọ bá àpótí tó jẹ́ master sọ̀rọ̀ lórí internet, kó wá gbé àpótí internet yẹn, kó da gbogbo, kó ṣe ẹ̀dá gbogbo nǹkan tó wà nínú ẹ̀, kó wá gbé ẹ̀dá yẹn, kó gbé sínú ti eléyìí tó wà nínú kọ̀ǹpútà mi. So àpótí tí tó wà nínú kọ̀ǹpútà mi tó jẹ́ master àti eléyìí tó wà lórí internet tó jẹ́ master, wọ́n lè ṣe bákan náà. So tí àbí kó so àbí tó bá dẹ̀ wípé so ti internet àti tèmi ẹ̀ ti ṣe bákan náà bẹ́yẹn, àti á da gbogbo nǹkan tó wà nínú internet, á dà sí ti tèmi. So àwọn ìyàtọ̀, kì í ṣe gbogbo ẹ̀ bẹ́yẹn, ìyàtọ̀ tó yàtọ̀ láàrin wọn á dà sínú ti tèmi. So ti tèmi àti ti internet bẹ́yẹn ti bákan náà. Náà tó wá kàn ní pé màá tún ṣe git branch mi. Irọ́, màá kàn ṣe git checkout báyìí. Git checkout màá ṣe. Ó mì pé mo fẹ́ padà lọ sí orí ẹ̀ka igi ti tèmi padà. So git checkout January 2023, mo lọ padà sí orí ẹ̀ka igi tèmi padà. So mo ti dé orí ẹ̀ka tèmi ń sìn báyìí. So mo ti make sure pé n tó wà nínú àpótí master àti ti kọ̀ǹpútà mi àti ti internet, wọ́n ti bára mu. So n tó kàn ní pé màá ṣe git merge. Mo fẹ́ da iṣẹ́ tó wà nínú ti master yẹn, mo fẹ́ dà á pọ̀ mọ́ ti tèmi. Màá ní git merge master. So kó da iṣẹ́ tó wà nínú master yẹn, kó dà á pọ̀ mọ́ ti tèmi. Ilé tó bá yàtọ̀ ńbẹ̀ àbí ilé tán ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́hùn, kó dà á pọ̀ mọ́ ti tèmi, kémi lè rí gbogbo tuntun tí Babátúndé ṣe lọ́dọ̀ ti tèmi. So git merge, ṣe rí? So tí n bá wá sí orí kọ̀ǹpútà mi báyìí, ẹ rí i pé Ìjẹ̀ṣà ti yọ. So ibi tí Babátúndé bá ṣe tiẹ̀ dé bẹ́ẹ̀, mo ti rí. And then náà, tó bá dẹ̀ yẹ pé ọ̀gá wa, ọ̀gá àgbà pátápátá ń béèrè pé, "Ẹ̀yin ọmọ Babátúndé Ayọ̀délé, ibo lẹ bá ṣe dé? Ibo lẹ bá ṣe dé?" So orí master láti máa fi ibi tá a bá ṣe dé hàn. Àwa ò ní fi ẹ̀ka títí wa hàn, ṣùgbọ́n mo kàn ṣàlàyé eléyìí fáwa tí. So ńgbà tí mo wá ṣe, tí mo ṣe git merge mọ́ eléyìí, ó ti tán. So mo lè máa bá ṣe ti tèmi lọ bẹ́yẹn. So tí n bá ti ń ṣiṣẹ́ lọ, so ibi tí kọ̀ǹpútà mi wà àti tí Babátúndé wà bákan náà ni. So kò ní ìdí, kò séwu kankan pé kọ̀ǹpútà àmọ́ nǹkan tá à ń jọ ń ṣe, àjọ mọ̀ nǹkan tá à jọ ń ṣe ni. Kò jù bẹ́ẹ̀ lọ fún ti fídíò yìí. So tí igi bá dúró, ẹ mọ̀ pé ibi kan, ibi tó wà láàrin igi yẹn á wọlẹ̀. So Jésù ní òun nìyẹn. Ó ní àwa ọmọlẹ́yìn òun kẹ̀ ni àwa ní ẹ̀ka igi, ẹ̀ka igi, igi máa ń lẹ́ka lóríṣiríṣi, àwa lẹ̀ka ẹ̀. Ó ní àwọn tó bá dúró, àwọn ẹ̀ka igi tó bá dúró pẹ̀lú òun, igi gangan gangan, tán sì wà pẹ̀lú òun. Ó ní àwọn yẹn á so èso. Ẹ mọ̀ pé nítorí pé Jésù ló ń fún wọn lómi, so ló ń fún wọn ní àwọn tán nílò láti so èso. But àwọn ẹ̀ka igi tó bá jẹ́ wípé tán believe pé àwọn lè lọ dá nìkan máa ṣe tiwọn, tó mọ̀ pé tán bá bẹ́ ẹ̀ka igi kúrò, ẹ mọ̀ pé nígbà tó bá fi máa bọ́ lulẹ̀, ó máa kú ni. So bó ṣe rí náà nìyẹn, ọmọlẹ́yìn Jésù tí ò bá so mọ́ Jésù, kò sí nǹkan tán lè ṣe láì jẹ́ wípé wọ́n so mọ́ Jésù. So bí ọ̀rọ̀ dẹ̀ ṣe rí ní ilé ayé nìyẹn. Ẹni tó bá fẹ́ gbélé ayé, tó fẹ́ ṣe rere, tó fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run, òun gbọ́dọ̀ dìrọ̀ mọ́ Jésù, kó so mọ́, torí pé Jésù ni ó ń mí ìmí ìyè sínú ayé rẹ̀ kí ayé rẹ̀ kó lè ní èso, irú èso tọ́lọ́run fẹ́. So téèyàn bá believe pé òun lè wà life kó má dìrọ̀ mọ́ Jésù, ó le gan-an, torí báwo ni ẹ̀ka igi ṣe máa ń so èso láì jẹ́ wípé ẹ̀ka igi yẹn pẹ̀lú ara igi gangan fúnra ẹ̀? So fún àwọn ẹni tó bá ń wonder pé, "Ah, kí ló dé tí mi ò ní tẹ̀síwájú? Kí ló dé kíní kan? Kí ló dé tí everything fẹ́ hard?" Mi béèrè lọ́wọ́ ara rẹ, ǹjẹ́ ìwọ wà nínú Kristi bí? So ṣé ò ń ṣe ìfẹ́ Kristi?
Ṣé bí Bíbélì ṣe sọ náà nìwọ náà ṣe ń tẹ̀lé? Torí pé ẹni tó bá wà nínú Kristi, ó ní láti so èso ni. Torí pé báwo ni ẹ̀ka igi yóò ṣe wà pẹ̀lú igi tá a gbẹ̀sẹ̀ ẹ̀bá odò àbí lẹ́tí odò tí ò ní so èso? Á ṣòro. So tí nǹkan ò bá so èso tó yẹ kó so, bí ra ẹ léèrè, ǹjẹ́ ìwọ wà nínú Kristi bí? Ṣé o mú ìwà Kristi, ṣé o mú ọ̀rọ̀ Kristi, ǹjẹ́ o mú lò? Tó bá mú ọ̀rọ̀ Kristi lò, tó sì ń tẹ̀lé bí ẹ̀mí mímọ́ ṣe ń darí ẹ, ayé rẹ yóò so èso rere. Ọlọ́run dẹ̀ ṣàánú gbogbo wa. Èmi tí mò ń sọ̀rọ̀ náà kì í ṣe wípé pé mi ò dẹ́ṣẹ̀, pọ́wọ́ mi mọ́ gan pé kíní kan, kò sí nǹkan tó jọ́ o, kò sí nǹkan kan tó jọ́. Ara ẹlẹ́ṣẹ̀ náà lèmi náà. Kọ́lọ́run kó ṣàánú fún mi, kọ́lọ́run dẹ̀ ṣàánú fún gbogbo wa. A tún máa ríra nínú fídíò tó ń bọ̀. Ó dàbọ̀.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.